Ànábì sallallahu alaihi wasallam, Ànábì kí lọ́rùn lọ́rọ̀ bá fún gbogbo ẹ̀ láyé. Ṣe ó rẹ̀ ní ìgbóná tó ṣe gbóná yóò rọ̀ fẹ́ wà á gbà àìgbóná fẹ́ máa wá pa ọ́ sí òun fẹ́ ìṣẹ̀lẹ̀ lọ. Ọlọ́pàá wọn súnmọ́ àwọn èèyàn. Ìnira yóò wá débi pé ẹlòmíràn láàbù débi òórùn rẹ̀ yóò kú ilẹ̀ ẹ̀ débi pé ó ti tó yóò wá tó wọ́ sí i sílẹ̀. Yóò wọnú lẹ́lẹ́kan. Òun ẹ̀kú yóò lè ní kókó kóṣẹ̀. Òun ẹ̀kú yóò lè ní ọ̀rọ̀. Òun ẹ̀kú yóò lè ní ìta. Òun ẹ̀kú yóò lè ní ọrùn. Ibi tí ó kọ́tẹ́ lọ́dà kan. Àárín yìí, àwọn akẹ́kọ̀ọ́ kò sí àfihàn àṣẹ rẹ̀ gba kọ́ọ̀tù sí wọn. Àsìkò yìí náà bá sọ ayé ìwọ ọ̀gá àta láti ẹ̀ka àwọn ẹgbẹ́ lọ́wọ́ ọ̀gá. Ìlà ìṣe kékeré dá ọ̀rẹ́ báwọn níbi ọ̀tọ̀ máa yá. Tó lásìkò yìí ó fà ìpínlẹ̀ pẹ̀lú ẹ̀ka sọ. Ọlọ́pàá ẹ̀kọ́ ọlá ní ìmọ̀lẹ́ ìkọlù pẹ̀yàwó. Àkọ́dá ẹwà pé ọlọ́pàá ní ọkọ̀ ọlọ́lá ìga. Yóò wọ́n fún wa kì í rẹ̀ lọ. Àwọn ọ̀pẹ̀ bá ní dáadáa. Àníbi dáadáa lè sọ̀rọ̀ sọ̀rọ̀. Wọ́n ní àwọn wọ́n bàbá wa ọwọ́ ọlọ́run bá yóò fi dá wọn. Láti bá wa pè é lọ ọlọ́run ṣe tẹ́. Ó dájọ́ bá wa sọ̀rọ̀ ká lọ bí náà lọ. Ìnira ti pọ̀, ìrora yìí pọ̀. Àlejò àdáta ní a ìlé bọ́lọ̀ sọ̀rọ̀ ìlú náà kọjú sórí kò ní ìbẹ̀rẹ̀ sí ní tán. Yóò wọ́n náà ṣe ṣe ìlú tó wà ní pẹ́tẹ́ èso kan ní tọ́písọ́ tí ń lọ èso náà ń lọ jù fíṣì. Tó ti jẹ́ kọ́lọ̀ sápò yìí sọ̀rọ̀ wọn tí ẹ̀sẹ̀ ayé. Wo lè lọ́tún tó wà ṣe. Èèyàn kan ní tí ẹ̀sẹ̀ ọ̀kan yìí látàwọn tó tẹ̀dá. Lórí lọ́rọ̀ sọ. Ẹjọ́ pé bá tọ̀ ẹ̀lú orí àkókò òjíṣẹ́ tó ọ̀run sórí ẹ̀. Àwọn olùkọ́ àwọn ìrà àníbi yóò bá wọn. Bá bá pẹ̀lú. Bọ́ọ̀lù ṣe sọ̀kalẹ̀ tó dájọ́ fún akọ́mọ̀ ìbílẹ̀ lọ. Àníbi yóò rà ìrẹ́ lọ́rọ̀ sọ. Ọlọ́run sì ti rí ẹni sórí ẹni sósì nínú rẹ̀ mọ́. Ẹ̀rú bá bí wọ́n ti fi mí ṣe. Ẹjẹ́ lẹ bá wọn sá. Ẹjẹ́ lẹ bá ìbọn wáyé. Ọ̀rẹ́ ọ̀tọ̀. Àlẹ́ ìsọ̀lá pàṣẹ. Àwọn kò tàwọn yà á. Lẹ́nu látàtàtì kọ̀ọ̀kan wọ́n là ní fẹ́ràn lórí fẹ́ràn bá ń bá wa bọ́rọ̀ sọ. Olùdámẹ́ta ìlú àdìpọ̀ alẹ́ ìlú ọkùnrin ipa tẹ̀ra ìrìnkẹ́ lọ́rọ̀ sọ. Lásìkò yìí ìbá sókè ìdí dáadáa. Ìbá tó mi lé lọ sí kó lè fi kó lè fi lóṣù àwọn ọmọ wa. Wọ́n ní sí èsì tó ṣe ètí wo bá wọn lè kàlá yìí ìjìbá tó wọ́n fi kò yọ ọmọ láyé. Gbogbo yọ mẹ́tẹ̀ẹ̀ta méjì lórí lọ. Wọ́n lè má bàa wọn lórí èèyàn kẹtù mẹ́ta ẹ̀rù ojú ọkọ̀ bá láti lè dáàbò bo ẹ̀sìn ẹ̀. Bí láti yàrá sọ àwọn náà nìyẹn. Yóò lè ẹ̀dínlẹ̀ bá tẹ́lẹ̀ ní Musa, tó bá sọ pé ní Musa, pé Musa, yóò ló wọ̀ bá wá sọ, ó fẹ́ ẹ̀kọ́ bí fẹ́ sọ, bá máa ọlọ́ sọ̀rọ̀ rí. Bọ́ọ̀lù tí ẹ̀ bá dájọ́ àwọn akẹ́kọ̀ọ́ láti á lè lọ sọ ìrírí lẹ́yìn ìjọba tó. Ẹ̀yìn lọ́jọ́ bá rí sá, òun yóò kọ̀ọ̀kan gbogbo ọ̀rọ̀ kìtà orí bàbá. Wọn lè bá níbi Ìsá, Jésù, Jesus Christ, àníbi Ìsá. Ìwọ ní ká lọ sọ lọ. Bọ́ọ̀lù jẹ́ ẹni bá bọ́ọ̀lù sọ pé àníbi Ìsá dé ní báwọn ẹ̀sùn tó lọ láyé. Wọ́n sì ní lẹ́tọ́ wọn kí Jésù ló kọ́ Jesus sọ ètí màá kọ́ òkùnrin dàkejì. Ẹjọ́ ti bá Muhammad sallallahu alaihi wasallam ẹni tẹ́ tó pẹ̀ṣẹ̀ àdóòrò ayé rẹ̀ Ọlọ́run sọ pé kò lẹ́ṣẹ̀ kò ti á kò ṣe kò ní ṣe kò ṣe kò ti á gbogbo ẹ̀ là. Ọlọ́run sọ ilé ìlẹ́ta kiri kò sọ bá dáadé kò sí ní àti pé máa ká ipò lẹ́ṣẹ̀ àdébìbí lọ sọ wọn àti sọ ọ́. Èmi kan tó sọ lọ́dọ̀ fi ní ìpamọ́. Àlejò wa sọ nígbà tí ẹ sọ̀rọ̀ yóò wá torí mẹ́lẹ̀ ètí ọ̀pọ̀ fi kí ọlọ́run ìforí mẹ́lẹ̀ yóò kọ́ wá sá ọkọ̀ fi mẹ́sàn-án ọlọ́run kọ́ olóòtú tó tàbí ọlọ́run yóò pẹ́ kí forí kan tó wá ní ètò tẹ̀lé màmá gbé sókè kí ló kẹ́ lé gbogbo tó bá wúlò yóò máa jẹ́ àwọn iṣẹ́ yóò máa jẹ́ àwọn iṣẹ́ àwọn àjọ àmì ọlọ́run lápò dáadé lásìkò yìí mo fẹ́ fẹ́ tẹ̀ gbogbo ayé yìí dájọ́ tá a lọ kẹ́kọ̀ọ́ pé Tí wọ́n lọ. Lẹ́yìn ìgbà yẹn tó pẹ̀lú fáwọn míì, àwọn èèyàn wà ìjẹ́ náà. Àníbi tó bẹ́ẹ̀ fáwọn míì, fáwọn tó sùn wọn náà. Àníbi tó bá fẹ́ fáwọn mùsùlùmí tí wọ́n ti wọ́n náà. Àwọn kan bẹ kọ́lé mùsùlùmí tó kọ́kọ́ wọn náà tó wà ìjẹ́ náà. Àti dájú àti mọ́ ọ̀rọ̀ sọ wọn mẹ́. Àwọn tó kọ́kọ́ wọn náà àwọn mùsùlùmí yìí gan lọ́rùn ẹ̀rọ táwọn aláìkú dá wọn. Nígbà tó ń bá ní àwọn aláìkú mùsùlùmí lẹ́kọ̀ọ́ náà, nígbà táwọn ní wọ́n sì gbẹ̀ fún wọn náà. Ṣé ló dá wọn? Wájú wọn báyìí ló dá wọn. Torí wájú máa ta ìgbà ilẹ̀. Ọlọ́run bá sọ pé iná òkú ọ̀tún wájú gbogbo ẹ̀ sábà fi àti gbogbo ẹ̀ tí máa kó tẹ̀lẹ̀ fọlọ́. Kódà tó bá wọ́n náà, ilé òwe tó wájú rẹ̀ orí tẹ̀lẹ̀ fọlọ́ yẹn. Níwájú níwájú ọlọ́. Wájú àwọn aláìkú dá wọn, iwájú wọn máa ta ìmọ̀lẹ̀ lọ́rùn. Táwọn ẹ̀ bá tẹ̀lé fún wọn náà, iná pàtàkì tó dá wọn yẹn pẹ̀lú wẹlẹ̀ olùkọ́ ọ̀fẹ́ jáde kúrò náà tí wọ́n wá fún àánà ṣe. Lẹ́gbẹ̀ẹ́ Islam, àníbi kẹ̀kẹ́ lójú, èyí kọ́ta lójú, èyí dáyẹ̀ lójú, èyí dáyẹ̀ létí, gbogbo ẹ̀rọ wa kú lójú bí ààrẹ ìmọ̀ ní láti tí ń san. Ìlú kẹlẹ̀ kò sí tó bá tó wọn. Ìlú kẹlẹ̀ kọ́ ní sẹ́yìn. Ó ká gbogbo ẹ̀ àwọn mùsùlùmí náà tá a bá kọ́kọ́ rọ́gbọ̀n tá a dùn tọ́tọ̀. Ìbò ìkẹlẹ̀ yìí náà ló sọ pé bá ọdún yẹn lọ ṣe máa sá pẹ̀lẹ́ bá ṣe aṣọ ojú. Ọjọ́ bá sọ lójú o, èyí tẹ́ fẹ́ láti fẹ́ jẹ́ mi àti tọ́tọ̀ tó fi àrẹ káàrin ènìyàn. Tí mùsùlùmí kọ́ lórí àmọ̀lẹ̀ ìsinmi pẹ̀lú ìgbà. Gbogbo ẹ̀ tí wọ́n bá wá bí òun káàkiri, èyí sì mú tọ́ mi ìrún káàkiri ìrún tó lọ sùn nílẹ̀ bí o. Tó o bá kẹtẹ̀ báyìí, ẹ̀yin wà lábẹ́ pákó. Yóò sì kúrò. Nípa wọn láti sùn kọ́mọ ìkẹlẹ̀ òun. Gbogbo mùsùlùmí òdòdó sí máa forí kalẹ̀ fọ́lọ́. Tí èdè forí táyé, orí kó ní ìfẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ àfẹ́jẹ́. Tàbá tí wọ́n fẹ́ ìforí rẹ̀ àwọn ọkùnrin ìtàn. Ọlọ́run sí lè gbà padà. Ìforí kalẹ̀ sí tó tó wà lọ́wọ́ pọ̀ báyìí.